Yeba. Yeba. Yeba.
Say, say, alararara.
Alalalala.
Níbo? Olólólóló.
Àlá kọ́, dream ni. Arararara.
Arararara.
They gave you a response, yeah? Arararara.
Arararara.
Yeah, say that. Agége wà o.
Agége wà o.
Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi, ṣé mọ̀ pé tẹ́mi nìkan bá lówó, táwọn bíi 10,000 bá lówó, ṣé mọ̀ pé mi kì í ṣe olówó? Ọ̀ olówó everybody, ẹ ṣá mọ̀. Ẹ wò, kò gbọ́ Yorùbá, kò gbọ́ Yorùbá. Kò ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ní sùúrù nà. Ṣé kì í fẹ́, ṣé kì í fẹ́, ṣé kì í fẹ́, ṣé kì í fẹ́? Ẹ pàtẹ́wọ́ fún ọmọ ọ̀rọ̀ náà ẹ lò ó. They like you.
Are you sure?
You like her or not? Oh yeah, say, speak to them. Pass the speech.
Anyway, hey guys, my name is Lady Mimi, and I'm so happy and blessed to be here with you guys tonight and celebrate the second edition of the Omo Bere concert.
Ladies and gentlemen, make some noise for Mimi.
You know, Small Doctor's large in his song and representing Agege everywhere he goes.
Show some love.
I've always been so eager to experience Agege and experience the real Agege vibe.
Ladies and gentlemen, make some noise.
And you know what? Here I am today and seeing so many beautiful faces. All I can say is, Agege wa! Anyway, guys, I'm just here to encourage a few people. I don't know where to start. Like, a few years ago in my life, I didn't know where I was going, and I was very confused. And sorry. I was very confused, and whenever I used to go on social media, I used to see fancy posts about people living lavishly, and I asked myself, "Ah, what did I do wrong?" Until one day I realized that there's only one of me and there's only one of you. So you guys have to learn how to appreciate yourself and as well value yourself and believe in your source. You may feel like other people are ahead of you, but let me tell you something. Just because you're not there today does not mean that you will not be there tomorrow.
Wetin be my name? Wetin be my name? Okay, who know this one? The thing goes kurura, oya. Kí lẹ sọ? Skibidi papa, eh? Ẹ̀yin ará, skia. The way e dey be now, eh? Hey, una know say I dey talk say Small Doctor, e never blow, because the day Small Doctor go blow, e go win Grammy next year. Make una clap for Small Doctor. E must to win Grammy. I dey pray say when this artist go happen, eh, una no dey see say artist no dey feature Nigerian artist now, abi? Very soon, Craig Davis go feature Lil Kesh. You go just hear on Monday, take her for a drink on Tuesday, we wan make love by Wednesday, and on Thursday, Friday, Saturday, we chill on Sunday. Make the girl on Monday, take her for a drink on Tuesday, we wan make love by Wednesday, and I sell you cash, I level, let me check you very bye. I got a chiquito from the downtown side. She dey chat me up and I went there right, eh. On Monday, skibo robo skibo, skibo robo skibo. On Tuesday, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Make love by Wednesday, ọwọ́ ẹ̀kọ́ ní lóṣù, ọwọ́ ẹ̀kọ́ ní lóṣù. And on Thursday, Friday, Saturday, we chill on Sunday. Ó ṣe balance, Yankee level. But the one wey go sweet pass, like say Michael Jackson dey alive, e for feature Zlatan. Say make we try am, make we try am, make we try am, make we try am. Oya, DJ, play am. Play am, volume, volume. Zlatan.
Hey, Billie Jean is not my lover. She's just a girl who claim I am the one. I am the one. I am the one. Billie Jean is not my lover. She's just a girl who claims I am the one. The kid is not my son. That's right. Hey, Eruku Michael Jackson really bad body, eh? The kid is not my son, eh? Really give body, eh? I buy you mari mari tobacco. Gbé pọ́ǹtì ẹ̀ o ṣe ní àrùn ọ̀yá. Ta ló ká pátá tíjà lọ ní Ìbàdàn?
I love you, ladies and gentlemen, the rest of the show. Small Doctor, I am proud of you. On behalf of me and my team, we are giving Small Doctor a brand new Toyota Camry key holder.
Asalamu alaikum o. Agége ríyà o. Agége ó ṣe tiẹ̀ ó fèrègèrè. Àwọn ọ̀tá tó ti kúyọ̀. Ẹ̀yin tàmúrò. Àwa wà, àwa wà, ó ṣe tiẹ̀. Ó fèrègèrè. Igi gbogbo, igi gbogbo, igi gbogbo, níṣòwò. Ìgbà tí tóbi, olóògbé ọ̀tọ̀, ìsàlẹ̀ ọ̀fìn ọ̀tọ̀, ẹ̀rọ kò fẹ́ dìrẹ́ lọ́nà àyìnbó káàbọ̀. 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 Ẹni ká tí ń retí ẹ̀nà rẹ̀ ó káàbọ̀. Ọmọ yín ni ẹ̀yin ọ̀dọ́ òwò yìí. Wọ́n bá ní ká àmọ́mọ́ tó ṣe mú yangàn wá. Ìkọ́nú ọmọ rèé, ojúlówó ọmọ. Rírí ṣe kò ní dúró. Wékèrè máa fẹsẹ̀ kọ níbùjẹ́ ẹran. Iná kíná tó bá dá sílẹ̀ dè ẹ́. Ẹyẹ kúrò ẹyẹ mi iná fi ń sùn jẹ. Ìwọ kò máa ṣubú lójú ọ̀tá. Ayé kò máa fi ẹ́ ṣẹ̀sín, wọ́n kì í fi ẹ́ ṣẹ̀yìn. Igi gbogbo, igi gbogbo, ìṣòwò ọ̀tọ̀ títóbi, ológo ọ̀tọ̀, ìsàlẹ̀ ọ̀fìn ọ̀tọ̀, ẹ̀rọ kò fàyè ẹ̀ẹ́dọ́nà lọ. Káàbọ̀, káàbọ̀, ẹni àti wọ́n tí ẹ̀ ó káàbọ̀. Àwa dé o, àwa ni, àwa ni. Àwa dé o, àwa ni, àwa ni.
Olówó lolórí ìkó ìkó tó fi májọ́ sọ́tún májọ́ sòsì ọmọ tó bẹ̀rẹ̀. Alọ́gbádùn ara ẹ fújì tó ti sẹ́kọ̀ọ́. Wọ́n lọ gbádùn ara ẹ fújì tó ti sẹ́kọ̀ọ́. Àwọn èèyàn tó wọ́n yà yìí gbogbo wọn lọ́jọ́ fújì. Èèyàn pàtàkì tó mọ̀rù ẹ̀ gbogbo wọn lọ́jọ́ fújì. Small doctor, èèyàn pàtàkì tó mọ̀rù ẹ̀ gbogbo wọn lọ́jọ́ fújì. Ọmọ ya tíṣẹ́ èèyàn pàtàkì tó mọ̀rù ẹ̀ gbogbo wọn lọ́jọ́ fújì. Èèyàn pàtàkì tó mọ̀rù ẹ̀ gbogbo wọn lọ́jọ́ fújì. À ń sọ̀rọ̀ fáwọn lẹ́yìn o. Àdé sọ̀rọ̀ fáwọn lẹ́yìn o. Àwarawa yíra wa, àwarawa yíra wa, àwarawa yíra wa. Àwarawa yíra wa, àwarawa yíra wa. Olókìní lọ́wọ́ àwarawa yíra wa. Èmi là ń sọ̀rọ̀ fáwọn lẹ́yìn o. Ọmọ nífo irú kílẹ̀ yìí ọmọ nífo ṣe. Ọmọ nífo irú kílẹ̀ yìí ọmọ nífo ṣe. Ọmọ ewúrẹ́ dúdú, ọmọ rere tó fà. Ọmọ nífo ṣe. Ọmọ àgùntàn bọ̀lọ̀ jọ̀wọ́ mú yẹrẹ lọ́sùn. Ọmọ nífo ṣe. Ọ̀ṣun gbàgùntàn mọ́ má ṣe pé ẹ lọ́rùn. Ọmọ nífo ṣe. Ẹni tí ó ṣe bí aláàrú lóyìnbó kò lè ṣe bí Adébọ̀ lọ́jọ́ ọba. Àyìndé o, Àyìndé o. Ṣábà inákiná tí wọ́n bá dá sílẹ̀ ìgbẹ̀yìn olùkọ́ ẹ̀yẹ mi ló fi ṣùgbẹ́ ọba níbo irú kílẹ̀ yìí ọmọ nífowó ṣe. Ọmọ ìrọ̀lú ẹ̀kọ́ àmọ́ ìlera rí. Egunjọbí sọ́bọ́lá wọn bá o, àtẹ̀lé mi máa yà ní ẹ́. Gbogbo kì í ṣe ń ṣe sáwọn ẹ̀rú ẹ̀tọ́ dá. Ló ń bá iṣẹ́ wá sí mi àyíná. Wọ́n sì bá iṣẹ́ o, kẹ́nà mi àyíné o. Òun ló bá iṣẹ́ mọ́bọ́lá mi àyíné. Ẹ̀yọ̀ nẹ́nẹ́nẹ́. Kò fẹ́ ikú dànù. Lórí gbogbo wa nínú ọdún yìí, 2019 tó kọjá lọ yìí, ẹgbẹ́ kọ́kọ́ tiẹ̀ kọ́ máa lọ kí ètùtù ó wọlé 2020. A má ṣe rí kú ọmọdé nílẹ̀ yìí, a má ṣe rí kú ọ̀dọ́ nílẹ̀ yìí, a má ṣe rí kú aboyún nílẹ̀ yìí. Àṣerí, àfààtò, òfò, ìjàmbá, ó wọnú gbọ́dọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Èyí àgbọ̀ wà gbọ́, èyí àgbọ̀ wà gbọ́.
Tìmọ́ àmọ́lẹ̀mọ́lẹ̀ pa tímọ́tímọ́ lè tí mọ́rí tìmọ̀tìmọ̀ lálẹ́ mọ̀ ń dámọ̀ ojú wẹ̀ máa ṣẹ́kì òréré àkànjá alágẹ̀mọ̀wé máa sábùtà ọmúwẹ̀ máa ṣì lọ lọ́yọ̀ọ́ obìnrin dùgbẹ̀dùgbẹ̀ oko ti kú ilẹ̀ rí tẹ̀pà kò tí máa bọ́ olùkèrè ṣèdúlẹ̀ bàbá rẹ̀ táwọn tọ̀tọ̀ ni wọ́n kọ́ lẹ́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  ṣùgbọ́n nípa wo bá yọjú tọ̀gbẹ̀rì abọ́gbẹ̀rì lọ́sẹ̀ èmi àṣàṣà wíníwíní, àṣàṣà wíníwíní, àwọn balẹ̀ ló wọ̀yọ̀wọ̀yọ̀. Èébú ilé mi rí mi kì í ṣe ní àgbẹ̀ lójú, àfi ilé mi rí mi kì í ṣe ní àtìláyà. Èmi àjígini àrígini àrígini wọjà, èmi àfíjú wọjà máa ìgbẹ́ lẹ́kẹ̀ẹ́ ọ̀bùn wọjà máa bá ṣíọṣíọ ọ̀bùn ṣíọṣíọ lẹ́yìn wọn nínú wọlé. Ilé tí mo wọ̀ ó ilé owó, ọ̀nà tí mo rù ó dọ̀nà ọ̀la, àpótí tí mo fi jòkó ó di wà kúlẹ̀ mọ́. Èrò tó pọ̀ ní ìlú Èkó ẹ̀bùn ní sùúrù mu torí kúrú wọn lóní àgbọ̀nyá lóní adágún òrìṣà apanilọ́mọ Èkó akéde ìlú ọgbọ́n àwọn mi sàlẹ̀ jẹ́lẹ̀ àwọn gbẹ̀gbẹ̀ máa já. Ògèdè dẹ́gbẹ́ wọ ọjà ẹyẹkẹyẹ kàánú. Ògèdè dẹ́gbẹ́ wọ ọjà ó wọjà. Ògèdè dẹ́gbẹ́ wọ ọjà ẹyẹkẹyẹ kàánú. Ògèdè dẹ́gbẹ́ wọ ọjà ó wọjà. Ṣẹlẹ̀ wọ́n tí yẹ ń wò yìí o. Àwọn
Àyìndé wá sí ìwọ̀n máa ní fowó ṣe.